Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí á pàdé rẹ̀ lówùúrọ̀ ọ̀la. Ẹ̀tọ́ èyí tó kù ó ní kí á kán lu abala bí ó ṣe ń lọ lónìí ní tí a ó mọ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú ìlera. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀wọ̀n náà ni a mú ètò wá lórí ìlera. Bẹ́ẹ̀ náà ni lónìí, bá ti ṣe ṣe òun náà nìyí. Dókítà wa tí ó sì tún mọ bá wa sọ̀rọ̀, àwọn náà ni a gbé wá ní ọ̀sẹ̀ tó kọjá. Orúkọ wọn ni Dókítà Adéwálé Adéyanjú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun tẹ̀tú jẹ́ ìpè wa.
Ẹ tún darapọ̀ mọ́ wa lówùúrọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Àdúpẹ́.
Ẹ̀yin ará lé, ní tí a ó mọ mẹ́nubà lónìí òun náà ni àrùn kíkó níbi ìbálòpọ̀. Ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn wa, àbí ká ní àwọn ọ̀dọ́ òde òní, kò àwa kan ti wò pé bó ṣe ń ṣe kálukú, wọn kì í wo pé kí ni tó tiẹ̀ mọ́ ń fà gan-an tí yóò bá ní ìdáàbòbò. Ní tí a mọ̀ mẹ́nubà lónìí nù àrùn kíkó níbi ìbálòpọ̀. Dókítà wa, ẹ kọ́kọ́ tẹ̀ bá wa yànnà náà ná tí à ń pè ní àrùn kíkó yìí níbi ìbálòpọ̀.
Ẹ ṣé, olóòtú. Kọ́lọ̀ máa fàìsàn ṣe wá.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àrùn ló wà, olúkálukú ló dẹ̀ ní bó ṣe ń wá. Ṣùgbọ́n àrùn tá à ń kó níbi ìbálòpọ̀ jẹ́ àrùn tó jẹ́ pé tíyàn bá bí ọkùnrin ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, àbí àwọn míì wà tó jẹ́ pé tó bá yẹ pọ́kùnrin tó dẹ̀ tún ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin bíi tirẹ̀, àbí obìnrin náà tó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin bíi tirẹ̀, wọ́n lè ní. Irú wọn ni à ń pè ní àrùn ìbálòpọ̀ tí àwọn olóyìnbó ń pè ní sexually transmitted infection or disease, as bàbá ṣe eléyìí tá a bá fẹ́ lò nínú méjèèjì méjèèjì ló kọ rẹ̀. So nǹkan tó ń pè lárùn àrùn ìbálòpọ̀ nìyẹn.
Ìbálòpọ̀ ni. Ẹ ṣé, dókítà wa. Àmọ́ níbi àrùn ìbálòpọ̀, oríṣiríṣi àwọn àrùn pàápàá lèèyàn lè kó látara ìbálòpọ̀ yìí. Mo fẹ́ kí ẹ bá wa yànnàná àwọn àrùn wo gan-an tó yẹ pé téèyàn ò bá ṣọ́ra, a lè ti bí ìbálòpọ̀ kó ṣe kòǹgẹ́ àwọn àrùn burúkú yìí.
Ó ṣeé ṣe kéèyàn lùgbàdì ẹ̀.
Àwọn àrùn tíyàn lè kó bí ìbálòpọ̀, wọ́n pọ̀ gan, tó yẹ pé tá bá ní ká máa kà á, bóyá ilẹ̀ aṣọ ilẹ̀ àti ẹ̀tọ́ mọ́ pàápàá. Ṣùgbọ́n àrùn ìbálòpọ̀ ti wà láti ayérayé, láti ìgbà àwọn bàbá bàbá wa. Ká lo eléyìí tí wọ́n ń pè ní àrùn gbajúmọ̀ gẹ́gẹ́ bí example, wọ́n ń pè látọ̀sí, gonorrhea làwọn olóyìnbó ń pè. Ó jẹ́ ìkan nínú àwọn àrùn tó yẹ kó ti wà tipẹ́. Gbọ̀ngbọ̀n tó bá lọ́kùnrin tó dẹ̀ ní wà ló ó gbafẹ́ wà ń gbòòrò. So ìyẹn ti wà, ìkan nìyẹn, gonorrhea. Ìmíì wà tá à ń pè ní syphilis. Ìmíì wà bí HIV àti AIDS. Ìmíì wà bí hepatitis B commonly àti hepatitis C nígbà mìíràn. Àwọn míì wà tó yẹ bí chlamydia infection.
Ìyẹn tóbìnrin.
So Ìyẹn ó kàn ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ó kàn jẹ́ pé àwọn àrùn yìí, àwọn kòkòrò ló ń fà á, bíi tí ó bá kí ń ṣe bacteria, á jẹ́ fungi àbí kó jẹ́ virus. Ẹ̀rọ láwọn míì náà tó yẹ pé àwọn eléyìí tá à ń pè ní protozoans ló tún ń fà náà. So bó ṣe rí nìyẹn. And ká dẹ̀ kúkú ká sọ kíákíá pé kì í ṣe gbogbo àrùn ìbálòpọ̀ ní staphylococcus ń fà. Ṣe mọ̀ pé ó yẹ ká lọ fáwọn èèyàn tó ń wà láti ilé pé gbogbo nǹkan kọ́ ní staphylococcus, torí staphylococcus jẹ́ ohun ó jẹ́ kòkòrò tó jẹ́ pé ó wà lágọ̀ọ́ ara wa, it's on our skin normally, tó jẹ́ pé kò ṣe wá ní jàǹbá kankan.
Ẹ ṣe mọ̀ pé àwọn irú èyí tẹ́ dárúkọ yìí, àwọn onímọ̀ ìṣègùn wọ́n jẹ́ ká mọ̀ pé ó pín sí ọ̀nà méjì. Èyí kan wà tí ó jẹ́ tó máa ń ṣe ara ní jàǹbá gangan. Àwọn míì wà tó sì jẹ́ irú eléyìí tẹ́ dárúkọ pé ó wà ní ní àgọ́ ara wa.
Ó wà lára
Èwo gan-an ló lè ṣokùnfà?
Nǹkan tí mo fi dárúkọ staphylococcus ní pàtó ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló gbàgbọ́ pé gbogbo àìsàn pé staphylococcus ló ń fà á.
Ló ń fà á.
Òun mo fi sọ ṣáájú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn wà tó tiẹ̀ ń fa àrùn. In fact, àrùn ìbálòpọ̀, mi ò rò bóyá ìkan kan wà tó tiẹ̀ jẹ́ pé Staphylococcus ló ń fà. Mi ì rò bẹ́ẹ̀. Kí n dẹ̀ dáhùn ìbéèrè yín, ó láwọn àwọn kòkòrò tó yẹ pé ó níbi tó ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbé lágọ̀ọ́ ara wa, bólúwa ṣe dá wọn ni, tó yẹ pé wọn ò ṣe wá jàǹbá. Àwọn kan wà tó yẹ pé ẹnu náà ń gbé, àwọn kan wà tó yẹ pé inú ìfun wa náà wà, tó yẹ pé tá a bá jẹun, wọ́n sì ń ràn wá lọ́wọ́ láti lè digest àwọn oúnjẹ tá a bá jẹ. Àwọn kan wà tó yẹ pé ojú ara ni wọ́n ń gbé, gẹ́gẹ́ fún obìnrin, ó pọ̀ ládàá àwọn obìnrin tó yẹ pé Olúwa ló dá síbẹ̀ tó dá wọ́n lè increase nǹkan tá à ń pè ní acidity ojú ara obìnrin so that wọn ò ní níṣòro ló ṣe wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan bọ̀, ó láwọn míì tó yẹ pé tí wọ́n bá wá gba tẹlòmíràn níbi ìbálòpọ̀, ó lè dá wàhálà lẹ̀.
Ẹ jẹ́ ká wá wo gbogbo àwọn àrùn wọ̀nyí tẹ́ dárúkọ. Ẹ ṣé bó ṣe wà, gbogbo àrùn yẹn ó wà ní fún obìnrin, ó wà fọkùnrin, àbí ó wà lọ́tọ̀ọ̀tọ̀ tó yẹ pé eléyìí a máa bóbìnrin jà, eléyìí a máa bọ́kùnrin jà, bí èyí tó ń bọ́kùnrin jà náà ó lè máa bóbìnrin náà jà?
Nítorí pé ó lè bá ọkùnrin àti obìnrin jà, bí a lè gbà á lára ọkùnrin sí obìnrin, àbí obìnrin sí ọkùnrin, àbí ọkùnrin sí ọkùnrin, àbí obìnrin sí obìnrin la fi ń pè lárùn ìbálòpọ̀. So ó máa wà lára ọkùnrin, ó lè gbé lára ọkùnrin, ó sì lè gbé lára obìnrin, òun lè èèyàn kan fi lè fún èèyàn kan. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní àwọn kan tó yẹ pé iṣẹ́ wọn, ẹ mọ̀ bí Ọlọ́run ṣe dá olúkálùkù, bí Ọlọ́run ṣe dá ọkùnrin yàtọ̀ sí bó ṣe dá obìnrin. Ìyẹn ni nǹkan táwọn olóyìnbó ń pè lánàtọ́mì. So bọ́lọ́run ṣe dá ọkùnrin, ó jẹ́ káwọn kòkòrò kan kán má lè ráyè gbé, yàtọ̀ sí pé bí Ọlọ́run ṣe dá àwọn obìnrin. So tí àwọn kòkòrò yẹn bá wà lára ọkùnrin, ó lè má ṣe wọ́n ní jàǹbá nítorí pé bí Ọlọ́run ṣe dá wọn bọ̀. Àwọn irúfẹ́ kòkòrò bẹ́ẹ̀ ò pọ̀ o, ṣùgbọ́n ó wà dáadáa. Tó bá dẹ̀ ṣe pé ara obìnrin ló wà, kíákíá la máa mọ̀ pé ó wà lára obìnrin. Ó tún wà bẹ́ẹ̀ náà tó yẹ pé lára obìnrin, bóyá àrùn àwọn gbajúmọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, tọkùnrin bá ní láàrin ọjọ́ 3 sí 5, ó máa mọ̀ nígbà tó bá fẹ́ tọ̀, títọ̀ bá ń jó, àbí tó bẹ̀rẹ̀ sí rí pé nǹkan jáde lójú ara òun, ó máa ń tètè rọrùn fọkùnrin àti mọ̀. Ṣùgbọ́n lè wà lára obìnrin fún ọjọ́ pípẹ́ kó dẹ̀ wá mọ̀ pé orú nǹkan bẹ́ẹ̀ wà lára òun. So
kí ni ìdí tó máa fi wà? Èmi ti máa ń gbọ́ kíní ẹ pé àwọn àrùn, pàápàá àrùn tá a máa ń kó lára ìbálòpọ̀ yìí, ó máa ń rí bí farapamọ́ sí lára obìnrin tí kò ní mọ̀. Ẹ̀ẹ́dọ́ àwọn kan náà tún wà tó yẹ pé ara ọkùnrin láàrí bí farapamọ́ sí, àmọ́ tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin, obìnrin yẹn á tètè kó. Àmọ́ ọkùnrin, torí àwọn ẹlòmíràn máa sọ pé tó bá máa wo àrùn yẹn, á dákọ́ wo tóbìnrin àti tọkùnrin papọ̀ pé kọ́ máa yẹ̀wò. Kí ló dé?
Òun náà ni mo ti sọ ṣáájú pé bí Ọlọ́run ṣe dá akọ ó yàtọ̀ sí bó ṣe dá abo. Tá a bá wo àwọn ohun èlò ìbálòpọ̀, wà á rí pé takọ ó yàtọ̀ sí tabo. So nǹkan tó lè gbé ní takọ, torí takọ ó wà ń ta, ó ṣe é rí, ó ṣe é fọ̀ kíá, oríṣiríṣi ni surface àbí wà ní kò pọ̀ bíi tóbìnrin. Táwọn obìnrin dẹ̀ ní kékeré ló wà ń ta nù ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ inú wọn ló wà. So ó wà lára nǹkan tó jẹ́ pé àwọn kòkòrò kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe dáadáa níta, but wọ́n bá ráyè wọnú, wọn á ṣe dáadáa. Mo bóyá nǹkan tí mò ń sọ yé wa, bó ṣe rí nìyẹn. So bí Ọlọ́run ṣe dá ọkùnrin àti bó ṣe dá obìnrin yàtọ̀ síra. Tó gbọ́dọ̀ yàtọ̀ náà ló ń jẹ́ kí àwọn kòkòrò kan tó jẹ́ pé tó bá wà lára ọkùnrin, ó lè máa hàn púpọ̀, ṣùgbọ́n tó bá wọ ara obìnrin, kíá ló máa fara hàn. Míì dẹ̀ wà tó jẹ́ pé tó bá wà lára obìnrin, ó lè má tètè fara hàn, ṣùgbọ́n tó bá wọ ara ọkùnrin, kíá ló máa fara hàn.
Àmọ́ mo fẹ́ béèrè nǹkan kan o. Kí ló tiẹ̀ mọ́ ń fa àrùn yìí gan-an tó fi wá di pé ó wá di pé nǹkan tí èèyàn ń kó látara ẹnìkan sẹ́nìkan? Ṣé ká ní bóyá bí ìgbé ayé tí èèyàn ń gbé òun ni àwọn àrùn yìí fi máa ń wà lára ni? Torí a rí ọ̀pọ̀ ìgbà tó jẹ́ pé a rí àwọn ọ̀dọ́ mi tí wọ́n tẹ̀ ní ìbálòpọ̀ tí ó sì ní sí nǹkan kan, kò sí ẹni tí ó kó àrùn. Kí ló máa ń fa àrùn yìí? Ọ̀nà owó gan làrùn yìí máa fi ń gbà wọnú ara tó fi wá di pé ẹlòmíì wà tún kó látara ẹnì kejì?
Ibi tí àwọn àrùn wọ̀nyí gbà wá ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó pọ̀. Ìkànnù wọn bí HIV, bí example HIV báyìí, a kà nínú ìwé pé bóyá lára Ẹranko làwọn tó kọ́kọ́ ní tí wọ́n fi kó kọ́ tó wá fi ran ẹlòmíràn, kó tó fi ran ẹlòmíràn, kó tó fi ran ẹlòmíràn, kó tó di àjàkálẹ̀ tó tàn káàkiri. Àwọn àrùn mìíràn wà tó jẹ́ pé nítorí àìní ìmọ́tótó
Wọ́n máa fà á.
ló máa ń fà á. Torí mo sọ fún wa pé, ṣe mọ̀ bọ́lọ́run ṣe dá ayé, gbogbo bí ní kòkòrò wà, microorganisms. Ṣùgbọ́n bàbá ṣe ní ìmọ́tótó tó náà wà lára ẹ̀, bó ṣe máa ẹlòmíì kò ní ìmọ́tótó dáadáa ní kòkòrò fi wọ̀ lára, ṣùgbọ́n àwọn kòkòrò bẹ́ẹ̀, ó lè gba ara èèyàn kan bọ́ sí ẹlòmíràn. Bó ṣe rí nìyẹn. So oríṣiríṣi ọ̀nà ṣá ló máa fi ń àwọn kòkòrò mìíràn tó wà tó jẹ́ pé Ọlọ́run ló dá àwọn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, lára obìnrin kó má ṣe obìnrin ní jàǹbá, ṣùgbọ́n tó bá wọ ara ọkùnrin, ó lè ṣe wọ́n ní jàǹbá. Àwọn àrùn míì tún wà tó jẹ́ pé àwọn kòkòrò míì tún wà tó jẹ́ pé bọ́lọ́run ṣe mórúkọ mo sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run dá ibẹ̀, ó dá bacteria, virus àti fungi yìí sí ara obìnrin, kíkan máa balance kan, kíkan máa pọ̀ jù kan lọ. Ṣùgbọ́n tá a bá rí obìnrin tó máa ń ṣe nǹkan tó ń pè ní douching, tó máa fi ọṣẹ bíi àwọn antibiotics, ó máa fi fọ ojú ara ẹ̀mọ́, ó máa pa àwọn bacteria tó bá wà ńbẹ̀, á fa àwọn virus sílẹ̀ àbí kó fi fungi lẹ̀. So á jẹ́ kí bẹ́ẹ̀ pọ̀, káwọn kí orúfẹ́ kan kó pọ̀ jù kan lọ, ó máa cause wàhálà. Orú yàn bẹ́ẹ̀, ọkùnrin míì lè, torí ó ti wá pọ̀ síbẹ̀, so ọkùnrin míì lè tibẹ̀ kó. Àwọn mìíràn tó bá lo antibiotics jù, oògùn tó bá lo antibiotics jù náà, ó máa pa àwọn bacteria kan náà fáwọn kan.
Àwọn míì lẹ̀.
Ṣọ̀rọ̀ tí mò ń sọ yẹn. So ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀.
Ẹ ṣé, dókítà wa. Ǹjẹ́ àwọn àrùn yìí pàápàá, torí èmi máa ń mọ̀ pé ó lè ṣèyàn pàápàá tó yẹ pé tó bá lóògùn, ó máa di nǹkan tó yẹ pé ó dohun àfìsẹ́yìn. Àmọ́ ṣé àwọn àrùn tá à ń kó láti ìbálòpọ̀ yìí, ká yọ ti HIV tó yẹ pé tó bá kọjá sí AIDS, ó lè pàpà já síkú, Ṣé àrùn yìí ó ń pààyàn àbí ó ṣe é wò?
síkú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn yìí ló ṣe é wò, especially tá a bá tètè mọ̀, especially tá a bá tètè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gonorrhea lóògùn, syphilis náà lóògùn, chlamydia tí mo sọ náà lóògùn, even tá bá HIV ò ní oògùn tó ń cure, tó ń wò sàn kíákíá, ṣùgbọ́n láwọn oògùn tó lè tí ò ní jẹ́ kágbára ẹ̀ kó boni lára. So ìyẹn náà wà ń bẹ̀. So kò sí, gbogbo àwọn àrùn wọ̀nyí ló lóògùn tí àwọn olóyìnbó ti gbìyànjú láti wá oògùn fún.
Kì í ṣe pé tó bá ti ka àrùn yìí kan sọ pé àwọn ti gbọ́jọ́ kú àwọn nǹkan kan.
pé kú dé rárá rárá Rárá. Ṣùgbọ́n ó dáa kí kán tètè mọ̀, torí yàtọ̀ sí pé kán tiẹ̀ lo oògùn fún kó lọ, ó tún láwọn nǹkan mìíràn tí àwọn àrùn yìí lè bàjẹ́ lára. So ìgbà tẹ́ bá dẹ̀ tètè mọ̀ pé àmọ́ tètè ní o, ẹ tètè lo oògùn tó tọ́ o, tó àwọn àrùn yìí á lọ.
Ẹ ṣeun, dókítà wa. Tá bá ní ká wò, ẹ ti dárò, ẹ ti jẹ́ ká mọ̀ pé oríṣiríṣi àwọn àrùn yìí òun ni ó wà láti ìkan sí kan. Èmi wá fẹ́ béèrè pé àwọn àrùn yìí, àmì wo gan-an ló lè mọ̀ mú wá táwọn yóò lè fi mọ̀ pé ah, irú eléyìí òun ló ń ṣe mí, irú eléyìí òun ló ń ṣe òun.
Irú eléyìí báyìí ló ń ṣe ẹni
Ẹ ṣe. Ó yẹ kólúkálùkù mọ̀ bí ara òun ṣe rí. Ó ṣe pàtàkì kólúkálùkù mọ̀ bí ara òun ṣe ń function normally, so that ìjọ tó bá wá function bí ó ṣe yẹ, á tètè mọ̀ pé nǹkan báyìí ń ṣe mí o. Ìyẹn fún gbogbo àrùn ni. Ṣùgbọ́n àwọn àrùn yìí, àwọn kòkòrò yìí, bí nǹkan tí mo sọ, èèyàn lè láwọn àrùn yìí tó yẹ pé kò tiẹ̀ nímọ̀ lára. Wọn á ló wà asymptomatic, kò tiẹ̀ nímọ̀ lára pé nǹkan kan ń ṣeun. Ìyẹn ọ̀dẹ̀ mí pé orú ẹni bẹ́ẹ̀ kò lè fún ẹlòmíràn níbi ìbálòpọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ṣe máa ń mọ̀ pé bóyá wọ́n lárùn ìbálòpọ̀, tó bá ṣe pọ́kùnrin àti obìnrin náà, bóyá kí nǹkan máa jáde lójú ara wọn tó dà pé, especially fáwọn obìnrin, wọn gbà eléyìí ò kì í kàn ṣe nǹkan oṣù mi o, eléyìí ò kì í ṣe normal nǹkan tó ń jáde rí ẹ̀hẹ́n báyìí pé discharge yìí o, bóyá ó bẹ̀rẹ̀ sí ń pọ̀ o, ó bẹ̀rẹ̀ sí ń rùn o, colour kọ́ tó ń mú wá kọ́ rèé o, èèyàn ti mọ̀ pé òun ti lárùn nìyẹn. Ẹlòmíì, ojú ara máa yún, Ó ti mọ̀ pé òun ti lárùn. Ẹlòmíì á légbò lójú ara. Àwọn egbò míì wà tó yẹ pé kò tiẹ̀ ní dùnyàn, àwọn míì wà tó máa dùnyàn, àtọkùnrin àtobìnrin náà ni. Ẹlòmíràn, bí nǹkan ṣe ń jáde lára ọkùnrin, mo sọ lẹ́ẹ̀kan, nǹkan náà lè jáde lójú ara obìnrin. Ìyẹn tún túmọ̀ pé nǹkan yìí kò ṣe bó ṣe yẹ kó ṣe rí ló ṣe rí o. Àwọn nǹkan báyẹn báyẹn, ẹlòmíì ara ẹ̀ á gbóná bẹ́ẹ̀ ni bó fẹ́ níbà, ó wà bẹ́ẹ̀ dáadáa tó dẹ̀ pé àrùn ìbálòpọ̀ ni.
Ẹ ṣe. Ǹjẹ́ àwọn àrùn wọ̀nyí pàápàá, àti tó wà lára ọkùnrin àti tó wà lára obìnrin, ìjà máa fa kí èèyàn máa rí rọmọ bí?
Bẹ́ẹ̀ ni. Òun ni mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé ó dáa kéèyàn tètè mọ̀ tó bá lárùn, kó lè tètè bójútó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò rọ́mọ bí lónìí ni torí pé wọ́n ti lárùn sẹ́yìn ni tí wọ́n ò dẹ̀ bójútó dáadáa. Àtọkùnrin àtobìnrin dẹ̀ ni. Ó láwọn àrùn kan pé tíyàn bá ní gẹ́gẹ́ bí ọkùnrin, tí ò dẹ̀ bójútó dáadáa, tí ò lo àwọn oògùn tó yẹ kó lò ní kíákíá, àbí tó dẹ̀ lo àwọn oògùn yẹn náà tí ò lò dáadáa bí ó ṣe yẹ kó ṣe lò, bóyá ó kàn lọ sí ọ̀dọ̀ àwọn tó ń tó oògùn, "Mo ní nǹkan báyìí o, ẹ gbà, ẹ lò lọ́jọ́ 5," tó lò lọ́jọ́ kan, ọjọ́ 2, Kàn filẹ̀ tí ò lò mọ́.
tó filẹ̀.
Àbí tí ò tiẹ̀ lọ rárá, tó yẹ pé ọ̀nà nǹkan báyìí, nǹkan báyìí, tí ò lọ bá dókítà àbáwọn tó mọṣẹ́ dáadáa, tó pé wọ́n kàn ṣáà fún lóògùn kan bẹ́ẹ̀ kan, tó yẹ pé ó kàn á remove nǹkan tá à ń pè ní symptom yẹn kúrò, ṣùgbọ́n nǹkan tó ń wàhálà yẹn kò Bẹ́ẹ̀ ni.
Ṣì wà ńbẹ̀.
So màá rọ́kùnrin mìíràn tó yẹ pé torí pé ó ti ní àrùn tí ò bójútó dáadáa, ó ti lè ba nǹkan tó ń produce nǹkan ọkùnrin ẹ̀ jẹ́, tó yẹ pé tó bá yá, wọ́n á ní kò ní, wọ́n á látọ̀ ẹ̀ ò lè dánmọ́. Wà lára nǹkan tó máa ń fà. Obìnrin tí ẹ̀ wà tó yẹ pé torí pé ó ní àrùn tí ò bójútó dáadáa, àwọn àrùn bọ́lá dẹ̀ ṣe dá obìnrin, mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn, inú wọn ló wà. So àrùn yìí á ti ojú ara wọn, á máa wọnú ara, ó lè lọ lé ọmọ wọn, ó lè bà lé ọmọ jẹ́, ó lè lọ sínú nǹkan tá à ń pè ní fallopian tube, kó lọ block ẹ̀. Eléyìí gangan ló common jù, about 30% infertility, nǹkan tó ń fà á fóbìnrin nìyẹn, torí tube wọn tó yẹ kẹ́yìn gbà wá sílé ọmọ wọn, wọ́n ti lárùn rí tó ti di pa. So tó orúyàn bẹ́ẹ̀, ó lè bímọ, ṣe pé kò lè bímọ, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ló kù àti ìmọ̀ sáyẹ́ǹsì tó tún jinlẹ̀ ju kàkàn lọ́mọ lọ. Ṣé kò sí mọ̀? So àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ dáadáa nìyẹn. Ẹlòmíràn ẹ̀rọ tí pé ọ̀rọ̀ àìrọ́mọbí, àwọn àrùn ìbálòpọ̀ tá a bá tọ́jú dáadáa, àwọn nǹkan tó ń fà pọ̀, ó pọ̀ dáadáa. Àìrọ́mọbí wà ń bẹ̀. Kí ìbálòpọ̀ máa dùn obìnrin jù, nǹkan tó ń pè ní dyspareunia, ìbálòpọ̀ á máa dùn, á jọ pé bẹ́ẹ̀ ni pé wọ́n kí irin àbí nǹkan. Ó wà lára nǹkan tó ń fà á. Àwọn nǹkan tó tún máa ń fà bíi syphilis gẹ́gẹ́ bí example, ó máa ń fa egbò lójú ara. Tégbò yìí bá jiná, wá depend lé stage syphilis. Ó ní nǹkan tá à ń pè ní primary syphilis, secondary syphilis, tertiary. Ẹlòmíì gan wèrè, ó máa ń ya ẹlòmíràn ní wèrè tí syphilis yẹn bá dé ọpọlọ. Àjọpọ̀ ní wèrè ní ẹlòmíì, ó lè gbàbẹ̀ kú tí wọ́n bá tètè bójútó. So nǹkan tó lè fà ó pọ̀ dáadáa, yàtọ̀ sí discomfort tó yẹ pé èèyàn tiẹ̀ ní lójú ẹsẹ̀. Àwọn nǹkan sequelae ẹ̀ ó pọ̀ gan.
Pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀. Gbogbo àwọn àrùn wọ̀nyí, ọ̀nà wo wá nìyẹn lè gbà láti fi dènà ẹ̀?
Well, ọ̀nà àti dènà ẹ̀, a dúpẹ́ fún orú nǹkan tí Kaftan TV ń ṣe yìí. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn, òun lẹ̀kọ́, education, òun lọ̀nà àkọ́kọ́, because prevention, àbí báwo náà ṣe ń sọ Yorùbá, it's always better than cure. So ọ̀nà àti dènà àkọ́kọ́ òun ni ká sọ fáwọn èèyàn nǹkan táwọn àrùn yìí ń fà. Ẹ̀gbọ́n, tá a bá mọ̀ pé àrùn ìbálòpọ̀ wà o, olúkálùkù á ṣọ́ra irúfẹ́ ìbálòpọ̀ tó fẹ́ ní. Tó yẹ yín? So education
Àwọn làkọ́kọ́.
Òun lọ àkọ́kọ́. Lẹ́yìn yẹn, a wá lọ sí nǹkan tó ń pè ní ABC of prevention, ABD àti dáàbò bora wa.
Bẹ́ẹ̀ni.
Ohun àkọ́kọ́ ọ̀nà à ń pè ní Abstinence. Ìyẹn ń lò pé ká tiẹ̀ máa ká má ní ìbálòpọ̀ rárá. Àbí àrùn ìbálòpọ̀ ni, so ẹni tí ò bá ní ìbálòpọ̀ kò ní ní.
Ó lè má ní.
So ohun àkọ́kọ́ nìyẹn pé ká mára dúró o. Wọ́n ṣàlàwá tá a lọ́kọ, tá a láya, ká wà bí Ọlọ́run wa ṣe dá wa o. Ohun àkọ́kọ́ nìyẹn, abstinence. Ohun kejì òun ni pé be faithful, ká jó lóòótọ́. Now ọ̀rọ̀ yìí wá ó yàtọ̀ síra. Wọ́n ní ká jó lóòótọ́ sí yàn, kíyàn èèyàn tí ò láàrùn kó tún jó lóòótọ́ sẹ́lòmíràn tí ò láàrùn.
Nítorí ó wà, àwọn ẹlòmíì á jó lóòótọ́, àmọ́
Èèyàn tí wọ́n bá ṣe kò jó lóòótọ́.
ìyẹn ò Lóòótọ́.
So kíyàn má wà nílé kí wàhálà má bà. So tá bá ní ká jó lóòótọ́, a gbọ́dọ̀ mọ̀ pé èmi ò láàrùn o, ẹni yìí náà o kò láàrùn, dẹ̀ wá lè jó lóòótọ́ síra yín, sọ pé kò síbi táàrùn fẹ́ gbà wá. Ohun kejì nìyẹn. Ohun kẹta dẹ̀ ni pé ẹ lè mára dúró sí ó dúró fún rọ́bà ìbálòpọ̀ tá à ń pè ní condom, pé ó dáa o, mi ò lè mára dúró o, mi ò dẹ̀ mọ̀ bóyá mo lárùn àbí wọn náà lárùn o, a lè wà faithful àbí nǹkan. Wọn ní a lo rọ́bà ìdáàbòbò, ká dẹ̀ lò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kí wọ́n ṣe lò ó. Ó ní bọ́ ṣe ń lò ó, wọ́n ti yà á sí lára, wọ́n ti kọ́ sí lára, ká lò gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe lò ó, so that kò ní ya, kò ní bàjẹ́ nígbà tí èèyàn bá ní ìbálòpọ̀. So ìkẹta nìyẹn. Ọ̀nà mìíràn àti dáàbò bora wa ò ní pé tó bá níyàn tó ní gbogbo àwọn nǹkan tá a ti kà sílẹ̀ yìí, tó rò pé òun ní àrùn ìbálòpọ̀, ohun àkọ́kọ́ tó yẹ kó ṣe ni pé kó mọ̀, kó múra àbí kó gbìyànjú kó má bẹ̀ lómìíràn ní ìbáṣepọ̀. Ọ̀nà àti dáàbò sódà kò ní máa tàn káàkiri. Ohun kejì ni pé kó lọ bá àwọn tó mọ̀ nípa iṣẹ́ ìṣègùn òyìnbó, torí oníṣẹ́ ìṣègùn òyìnbó lèmi, so mi ò oníṣẹ́ ìṣègùn òyìnbó náà ni kó lọ bá, kó dẹ̀ lo gbogbo àyẹ̀wò tí wọ́n bá ní kó ṣe, kó ṣe dáadáa. Àwọn oògùn tí wọ́n bá dẹ̀ ní kó lò, kó lò gẹ́gẹ́ wọ́n ṣe ní kó lò, iye ìgbà tó yẹ kó lò lójúmọ́, iye ọjọ́ tó fi yẹ kó lò.
Wọ́n ṣe ní
Àwọn oògùn mìíràn wà tán ẹ lò lọ́jọ́ 7, ẹ lò lọ́sẹ̀ 2. Àwọn oògùn mìíràn wà tán ní ẹ lò lọ́sẹ̀ 3. Nígbà tó yẹ pé títí ayé lẹ máa fi lò, kẹ́ lò gẹ́gẹ́ bí ó ṣe yẹ kẹ́ lò. Ọ̀nà láti dáàbò bo ra wa àti láti dákun àtànkálẹ̀ àrùn yìí.
Ẹ ṣeun, àlejò wa. Pẹ̀lú gbogbo tẹ́ ń sọ ikọ̀ àpà, èmi wá fẹ́ béèrè, ṣé àrùn yìí pàápàá báwo gan ló ṣe gbòòrò sí? Ṣé ó jẹ́ nǹkan tó yẹ pé àrùn ìbálòpọ̀ yìí ó pọ̀ láwùjọ, àbí kì í ṣe ohun tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, àbí ó jẹ́ nǹkan tó yẹ kí a gbọ́dọ̀ máa kàn létí gbogbo aráyé torí pé ó jẹ́ nǹkan tó yẹ pé ó pọ̀ káàkiri?
Ẹ ṣé. Àrùn yìí járùn tó pọ̀ dáadáa. Ibi tó dẹ̀ burú sí ni pé wọn kì í kọ́ sójú.
Bẹ́ẹ̀ni, wọ́n ń kọ́.
Tí wọ́n yẹ kó wọ́n kọ́ sójú ni, tí n bá ti rí i lágbájá, màá ti mọ̀ pé èèyàn yìí lárùn, mi ní súnmọ́. Tó tó pé àmọ̀ èèyàn tó ní àtìyàn tí ò ní, òun ló fi yẹ ká máa ké tantan gbà tí ń ṣe pé àrùn yìí wà o.
Ẹ jẹ́ á ṣọ́ra.
Ẹ jẹ́ á ṣọ́ra. Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́, ẹni tó kun powder yìí, tó fine, tó wọ gèlè, tó dé fìlà yìí, ó possible káwọn náà ni.
Àwa ò tiẹ̀ ní. Torí ó dàpọ̀ wà lẹ́fi ṣàpèjúwe àwé gèlè àgẹ̀fìlà, àbí èmi wo pé àbẹ̀wò dókítà
rẹ̀.
So pé kọ́lọ̀ ṣàánú wa. Nǹkan tí mò ń try àkàntì sọ ni pé kì í ṣe ẹ̀yin ni mò ń bá wí ná, mo kàn ń sọ pé níbikíbi tá a bá wà, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa o, arákùnrin o, arábìnrin, a lè sọ pé èèyàn yìí o, bóyá ó láàrùn àbí kò láàrùn.
A lè sọ pé wọ́n àbí kò
So ló yẹ ká fi ṣọ́ra, ká make sure pé a ní ìbálòpọ̀, àwa faithful síyàn tí ò ní, táwa náà dẹ̀ sure pé a ní, àbí ká lo ẹ̀rọ ìdáàbòbò. Àtàwa dẹ̀ ní ìmọ̀lára péjọpọ̀ afẹ́ lárùn, ká tètè sá. Èèyàn tí abẹ́ bá gún lẹ́sẹ̀, àbí báwo náà ṣe ń sọ, àbí èèyàn tẹ́gùn bá gún lẹ́sẹ̀, wọn ló ń tọ̀ alábẹ́ lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀. Ẹ lẹ́ẹ̀kan nígbà tí ẹ̀ ń ka àwọn ọ̀nà tí èèyàn lè gbà dẹ́kun àrùn wọ̀nyí, ẹ jẹ́ kí a mọ̀ pé a ó dúró fún kí èèyàn kí ó ṣera kúrò níbi ìbálòpọ̀, kí èyí ti bí Ó dúró fún ìjólóòtọ́ síra ẹni, tí C sì dúró fún lílo rọ́bà ìdáàbòbò.
Ìdáàbòbò.
Ẹ mọ̀ pé láyé òde òní tá wà yìí, àwọn èèyàn àkọ́kọ́ náà àti mára dúró ó mọ̀ ń nira fáwọn ẹlòmíì.
Ó nira pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹlòmíì ó sì ní àìrọ́ o, èmi ò lè mọ lè lo rọ́bà dáàbòbò. Àrí lọ́kùnrin, àrí lóbìnrin tí ó ní à tó bá lo rọ́bà, èmi ò ní gbádùn rẹ o. Ẹlòmíì dẹ̀ ní kódà kí obìnrin sọ fún pé òun ń ṣe nǹkan oṣù lọ́wọ́, yóò ní à irọ́ o, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pé òun ṣe nǹkan oṣù. Ṣé ọ̀nà òun gan èèyàn lè gbà kó àrùn pé obìnrin tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tí ọkùnrin bá tún bá alájọṣepọ̀, ṣé èèyàn lè tibẹ̀ kó àrùn?
Irọ́. Irọ́. Tí gẹ́gẹ́ bí ìmọ̀ táwa ní, a mọ̀ pé yàtọ̀ sí àwọn ìrìnlára, the discomfort tó lè wà ńbẹ̀, kò sí àrùn pàtó tíyàn lè kó torí pé obìnrin ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ṣé wọn pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la believe tó yẹ pé wọn ò real, tá a gbàgbọ́ tó yẹ pé kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn kan believe pé ìdọ̀tí ara
Bẹ́ẹ̀ ni, òun lè jẹ́.
Òun lẹ̀jẹ̀ tó ń jáde, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ pé ilé ọmọ tí ò gbọ́mọ dúró, òun ló ń ṣẹ̀jẹ̀. Kì í ṣe pé bóyá ó dọ̀tí. Èèyàn tí ò bá lárùn kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù kò lè lárùn torí pé ó ń ṣe nǹkan oṣù. Mi ò ṣe nǹkan tí mò ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So tó bá lárùn kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù, bó ló ti fẹ́ rárùn torí pé ó ń ṣe nǹkan oṣù? Ṣùgbọ́n ṣe mọ̀, just because mo ṣe sọ, àwọn discomfort lè wà o.
Ìríra.
Ẹ dẹ̀ mọ̀, obìnrin náà tó ń ṣe nǹkan oṣù, ara lè kàn án, nǹkan báyẹn. Tá a bá ti mú àwọn nǹkan báyẹn kúrò, mood swing and all of that, kò sárùn tíyàn ń kó torí pé obìnrin ṣe nǹkan oṣù.
Ẹ ṣeun. Ìdí tí akẹgbẹ́ mi ṣe béèrè ìbéèrè yẹn pàápàá torí pé kò yé mi, àmọ́ ó lọ pẹ̀lú ìtànsọ. Èmi wá fẹ́ béèrè pé nǹkan ẹ̀gbin ní pé
Ọ̀pọ̀ ló mọ̀ ní àrùn ní o, pàápàá jùlọ pé o lè kó àtọ̀ sí láti bẹ̀ o. Tọ́pọ̀ ìbá ti ní mo ti wọ́n lọ mọ́ lọ, irú nǹkan tó jẹ́ ń béèrè ni pé ṣé èèyàn lè kó àrùn yìí láti bẹ̀?
Òye.
Mo dẹ̀ kí n dẹ̀ tún sọ kíákíá pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ó tún ìmọ́tótó ó tún ṣe pàtàkì. Ìmọ́tótó ó ṣe pàtàkì torí obìnrin tí nǹkan jáde lójú ara rẹ̀ tí ó tún ṣe ìmọ́tótó, ó lè ti òun fúnra rẹ̀ lè ti bẹ̀rẹ̀ rí àrùn. Kọ́lọ́ má jẹ́ ká rárùn burúkú. So nǹkan tí mo but ní tiẹ̀ on his own, nǹkan oṣù obìnrin kò nǹkan kan ṣe àfi tó bá ṣe pé obìnrin yìí ti láàrùn
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú
tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù. Ṣùgbọ́n èèyàn tí ò láàrùn kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù, bó làrùn fẹ́ gbà wá?
Ẹ ṣeun, dókítà. Èmi wá fẹ́ béèrè pé ṣé gbogbo àwọn àrùn tá a lè kó láti ibi ìbálòpọ̀ yìí, ǹjẹ́ ọjọ́ orí ni Ó ní ṣe ń bẹ̀?
Ó ní ṣe?
Ṣé ó nájọ́ orí kan pàtó pé dáa tó bá ti ṣe
Àbí irú àrùn yìí òun ní ọjọ́ orí, láti bí ọjọ́ orí sí ọjọ́ orí òun ni àrùn yìí.
kan dé ọjọ́ orí kan ló lè kan?
Kò sí àrùn tó yẹ pé bóyá ọjọ́ orí báyìí làrùn yìí ń bá jà, ṣùgbọ́n nǹkan táwọn èèyàn mọ̀ ni pé ó ní ọjọ́ orí tó yẹ pé àrùn common sí jù. Kì í ṣe pé bóyá àrùn tó ń ṣe wọ́n náà bóyá kò lè ṣàgbàlagbà, ṣùgbọ́n a mọ̀ pé àwọn ọ̀dọ́ is commoner, adolescent and ọ̀dọ́, torí pé báwo ni ṣe sọ ní Yorùbá, they are more sexually active. Ẹ dẹ̀ mọ̀ pé àrùn ìbálòpọ̀ ni. A dẹ̀ mọ̀ pé ìbálòpọ̀ ó common dáadáa láàárín àwọn ọ̀dọ́, àwọn tó sì lágbára, tó sì lókun. So a máa rí àrùn ìbálòpọ̀ dáadáa láàárín àwọn ọ̀dọ́. Ọmọdé, ọmọ ọdún 2, 3 tí ò tí ì bẹ̀rẹ̀ ìbálòpọ̀ kò lè ní. Ṣùgbọ́n kì í ṣe pé kò lè ní.
Bí ìyá ẹ̀ bá lóyún, pé bóyá ó ti bi ìbálòpọ̀ kó nǹkan tó dẹ̀ wá lóyún, ṣé tó bá bírú ọmọ bẹ́ẹ̀, ṣé kò lè?
Mo fẹ́ sọ́nà pé ó láwọn àrùn tó yẹ pé tí ìyá bá ní tó lóyún, ó lè kó ran ọmọ. Òṣòro yẹn lẹ lè rí ní ọmọ kékeré tí ò tí ì mọ ọkùnrin àbí tí ò tí ì mọ obìnrin tó lóyún àrùn yìí. Ṣùgbọ́n kì í ṣe pé bóyá àrùn tó ń ṣe ọmọdé Àpé a máa ń sọ age pé àrùn yìí o, àwọn ẹgbẹ́ báyìí ló ń ṣe, èyí ẹgbẹ́ báyìí ló ń ṣe, kò sí, kò sí. But ibi ọ̀nà tí èèyàn wá fi lè gbà ní ló wá yàtọ̀. Gẹ́gẹ́ bí ọmọdé ọdún 1, ọdún 2, bóyá ara ìyá ẹ̀ ló ti kó, ó possible. Gbogbo àwọn ọ̀dọ́, they are more sexual, wọ́n wà, ara wọn jí pépé, so ó dẹ̀ likely kan wà kan kò, ṣùgbọ́n kò sí pé nǹkan tó ń ṣọ̀dọ́ yìí, ó bá lágbàlagbà tó ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni míì tó lárùn náà, ọ̀nà àtúni bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀. Kó tó di pé a kásẹ̀ abala yìí ńlẹ̀, àwùjọ tá a wà, iṣẹ́ àlè ní àbí ká ní ṣe, ǹjẹ́ àwùjọ gan ó ní nǹkan ṣe pẹ̀lú àrùn yìí, bóyá yálà ká ní bí a títàn kálẹ̀ àrùn yìí, àbí báwo lẹ ṣé àwùjọ ní ipa?
Ṣé mọ̀ pé bọ́lọ̀ ṣe dá èèyàn, ó dá wa ká we are social animals, ká bára wa lò. Àwùjọ dẹ̀ ní ibi tí èèyàn bá gbé dàgbà sí, ṣe mọ̀, ọmọ tó ti ń dàgbà láti ilẹ̀, tó ti láwọn ẹ̀kọ́ orúkọ tá à ń sọ yìí, tó ti mọ̀, tó ti ní good sex education, tó ti mọ̀ pé àrùn wà, tó ti mọ̀ pé eléyìí wà, ṣe mọ̀ pé bó ṣe máa lo ayé á yàtọ̀ sí yẹ pé kò lẹ́kọ̀ọ́ kankan. So ibi táyàn gbé dàgbà, orú ẹgbẹ́ tó ń kó, orú òbí tó ń kó, orú ilé ẹ̀kọ́ tó lọ, gbogbo ẹ̀ náà ló ń contribute. Ẹ dẹ̀ mọ̀ pé a tún lè má mẹ́nu bà nǹkan tó ń pè ní social economic factor. Ẹlòmíì àtijẹ àtimu, ó daṣẹ́wó, ṣẹ̀pọ̀ àwọn àrùn ìbálòpọ̀ ó tún common láàrin wọn. So nǹkan tá a lè sọ pé àgbègbè àbí nǹkan ń fà ní, mi ò ṣe nǹkan tí mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ni, ó yé, ó yé.
So bó ṣe rí ni.
Ẹ ṣeun àlejò, àgbádùn yín látàárọ̀. Yá, ní ṣókí kó tó di pé a mú abala yìí wá sí òpin, kí ni àmọ̀ràn yín fún àwọn aráalé lórí ọ̀rọ̀ àrùn ìbálòpọ̀?
Ó ṣe pàtàkì.
Àmọ̀ràn mi gẹ́gẹ́ bá a ṣe sọ látàárọ̀ ni pé àrùn ìbálòpọ̀ wà, ó dẹ̀ sì wà dáadáa, so ká ṣọ́ra. Ẹni tí ó bá lè mára dúró, kó yá mára dúró. Ẹni tí ò lè mára dúró, kó jó lóòótọ́ síyàn tí ò lárùn, kó náà fúnra rẹ̀ mọ̀ pé òun ò lárùn. Èèyàn tí ó bá dẹ̀ lè ṣe lóòótọ́, tí ò lè mára dúró, kó lo ẹ̀rọ ìdáàbòbò. Èèyàn tó bá rí i pé àwọn ńlá ó jọ pé òun lárùn àbó òun ní o, kó tọ̀ dókítà lọ àbẹ̀ni tó mọ̀ nípa iṣẹ́ ìṣègùn kó lè ràn lọ́wọ́. Àmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ tiẹ̀ tún dá wa lóhùn torí ní agbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní abala kan náà, ó dà pé ọ̀rọ̀ nípa ìlera wa
Bẹ́ẹ̀ni, ó ṣe kókó.
Dókítà wa tó ń padà bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ níbi àtúnṣe mú àkọ́tún ètò míì wá, àkọ́tún àkòrí míì lórí ìlera wa. A rò pé ẹ tún ti gbádùn eléyìí tí a mú wá sóde. A rí i pé ó pọ̀, ó pọ̀ káàkiri ni. Ó ṣe pàtàkì kí a lára wa lọ́yẹ̀. Ẹ̀yin náà ti rí bí gbogbo àwọn àrùn yìí bí ó ṣe máa ń lọ látara ẹnìkan sí kejì. Wọ́n sì ti gbà wá nímọ̀ràn ọ̀nà tí a lè gbà tí a fi lè dẹ́kun àwọn àrùn wọ̀nyí. Ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ dókítà wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní abala ọ̀rọ̀ ìlera. Bí àwọn dókítà wọ́n ṣe mọ́ jáde lọ lónìí nílé agbára, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ àyàn lókè lọ́hùn kí a tún gbọ́ ohun tó fẹ́ wí. À ń padà bọ̀.